Káàbọ̀ sórí ètò Àwárí. Ẹ kúrọ̀lẹ́. Orúkọ mi náà ni Spirit Philip Ọmọkànyè. Inú mi tó dùn láti wà níwájú yín ní ìrọ̀lẹ́ òní. Báwo ni ètò ọjọ́ ìsinmi lónìí? Fún àwa tá a lọ sí ilé ìjọsìn, mo gbàgbọ́ pé a ti gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run lénìí. Fún àwa tá a dẹ̀ lọ sí ilé ìjọsìn, mo gbàgbọ́ pé àǹfààní mìíràn ni láti tún gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run papọ̀ àti tún kẹ́kọ̀ọ́ nínú ọ̀rọ̀ Ọlọ́run. Lónìí yìí, a ó máa tẹ̀síwájú ní ọ̀rọ̀ àwárí tí a ti ń ṣe nípasẹ̀ àkórí wa tá a pè ní ẹ̀mí mímọ́, wípé ta ni ẹ̀mí mímọ́ gangan. Ẹ má gbàgbé, ní àwọn àwárí tá a ti ṣe kọjá ní bí ọ̀sẹ̀ 2 tá a ti bẹ̀rẹ̀ báyìí, a ti ń ṣe àyẹ̀wò, a ti ń ṣe àwárí irú ènìyàn tí ẹ̀mí mímọ́ jẹ́, báwo ni ẹ̀mí mímọ́ ṣe rí, níbo ló wà, níbo ló ń gbé, kí ni nǹkan tó jẹ́, báwo ni ẹ̀mí mímọ́, báwo ló ṣe farahàn láàrin ọmọ ènìyàn. A jẹ́ kó yé wa pàápàá jùlọ ní ọ̀sẹ̀ tó kọjá wípé ẹ̀mí mímọ́ gangan ni Jésù Kristi, wípé nígbà tí Jésù Kristi wà láyé ní ẹran ara là ń pè ní Jésù Kristi. Nígbà tó lọ sọ́run, ó lóun padà bọ̀, ó sì padà wá gẹ́gẹ́ bí ẹ̀mí mímọ́. A jẹ́ kó yé wa pé ẹ̀mí mímọ́ kan náà ni ẹ̀mí Ọlọ́run. Ìyẹn ni pé ẹ̀mí mímọ́, Jésù Kristi, Ọlọ́run, ó jẹ́ ẹnìkan ṣoṣo. Ìyàtọ̀ tó wà ńbẹ̀ ní iye ìgbà tí wọ́n farahàn àti irú iṣẹ́ tí wọ́n ṣe tí wọ́n fi farahàn. Lónìí, a ó tún máa tẹ̀síwájú lórí àwárí nípa ẹ̀mí mímọ́ yìí. Lónìí, a wá máa ṣàlàyé kí ni iṣẹ́ ẹ̀mí mímọ́ gangan. Nígbà tí a ti mọ irú ènìyàn tí ẹ̀mí mímọ́ jẹ́, a ti mọ irú nǹkan tí ẹ̀mí mímọ́ jẹ́, lónìí a máa tẹ̀síwájú pé kí ni iṣẹ́ tí ẹ̀mí mímọ́ máa ń ṣe gangan. Ẹ má gbàgbé kí Jésù tó kúrò lórí ilẹ̀ ayé yìí gẹ́gẹ́ bí ènìyàn aláwọ̀ àwọ̀ ẹran ara, ó sọ àwọn ọ̀rọ̀ kan nípasẹ̀ ẹ̀mí mímọ́ nígbà tó bá dé. Ó ní wípé ẹ jẹ́ ká ṣí Bíbélì wa lọ sí ìwé Jòhánù orí 16 ẹsẹ̀ 5. Ó ní, ṣùgbọ́n nísinsìnyí èmi ń lọ sọ́dọ̀ ẹni tí ó rán mi, kò sì sí ẹnìkan nínú yín tí ó bi mí léèrè pé níbo ni ìwọ ń lọ. Ṣùgbọ́n nítorí mo ń sọ nǹkan wọ̀nyí fún yín, ìbànújẹ́ kún ọkàn mi. Ṣùgbọ́n ní tòótọ́ ni èmi ń sọ fún yín, àǹfààní ni ó jẹ́ fún yín bí èmi bá lọ. Nítorí bí èmi kò bá lọ, olùtùnú kì yóò tọ̀ yín wá. Ṣùgbọ́n bí mo bá lọ, èmi yóò rán an sí yín. Nígbà tí ó bá sì dé, yóò fi òye yé aráyé ní ti ẹ̀ṣẹ̀ àti ní ti òdodo àti ní ti ìdájọ́. Ó ní ṣùgbọ́n nígbà tí ó bá sì dé, yóò fi òye yé aráyé ní ti ẹ̀ṣẹ̀ àti ní ti òdodo àti ní ti ìdájọ́. Kí ni iṣẹ́ tí ẹ̀mí mímọ́ ń bọ̀ wá ṣe nígbà tó bá dé, léyìí tó dẹ̀ ti wà káàkiri báyìí? Ó ń bọ̀ wá fi òye yé gbogbo ènìyàn nípa ti ẹ̀ṣẹ̀, nípa ti òdodo àti nípa ti ìdájọ́. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ pé lórí ètò Àwárí náà la wà, ká tó bẹ̀rẹ̀ sí ní yànnàná ọ̀rọ̀ Ọlọ́run papọ̀, ká tó bẹ̀rẹ̀ sí ní ṣe àwárí jinlẹ̀ nípasẹ̀ ohun tí Ọlọ́run fẹ́ bá wa sọ lónìí, a ó tún jọ yin Ọlọ́run, a ó kọjá lọ sí abala orin láti jọ yin Ọlọ́run papọ̀. Nígbà tá a bá yin Ọlọ́run tán, a ó padà wá sí ní máa ṣàyẹ̀wò, a ó tún máa kẹ́kọ̀ọ́ sí nípasẹ̀ kí ni iṣẹ́ ẹ̀mí mímọ́ gangan gẹ́gẹ́ bí a ti ṣàlàyé rẹ̀ níbí. Ẹ jẹ́ ká lọ sókè lọ́hùn.
Ẹ̀mí mímọ́, ẹ káàbọ̀. Ẹ̀mí mímọ́, ẹ kú ìkàlẹ̀. Ẹ̀mí aláyọ̀, ẹ̀mí ọ̀run o, àdàbà mímọ́, ẹ kú ìkàlẹ̀. Agbára tó jayé àtọ̀run lọ, ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ kú ìkàlẹ̀. Ẹ káàbọ̀, ẹ kú ìkàlẹ̀. Ẹ káàbọ̀, ó ẹ kú ìkàlẹ̀. Ó dé, Di ògo. Ó dé láti wá sọ ẹkún di ẹ̀rín. Ó dé láti wá sọ ìbànújẹ́ dayọ̀. Ẹ kú ìkàlẹ̀ o. Ẹ káàbọ̀. Ẹ kú ìkàlẹ̀ o. Ẹ káàbọ̀. Bàbá, ẹ kú ìkàlẹ̀. Ẹ káàbọ̀. Ẹ̀mí mímọ́ ti ṣagbára di ọ̀tun. Òpó kan tó gbé ayé àtọ̀run ró. Olówó orí àwa o. Ẹkún tó kọjá gbogbo òkè pátá. Òde láti wá sọ ẹkún dẹ̀rín. Òde láti wá sọ ẹ̀gàn di ògo. Ó ti dé sáàrin wa o. Ẹ kú ìkàlẹ̀. Ó ti dé sáàrin wa o. Ẹ máa kú ìkàlẹ̀ o. Ó ti dé sáàrin wa o. Ẹ máa kú ìkàlẹ̀. Ẹ̀mí mímọ́. Ẹ̀mí mímọ́. Àdàbà mímọ́ òde ọ̀run. Ẹ kú ìkàlẹ̀. Ẹ̀mí tó ń tàn mọ́lẹ̀ sí ipa òkùnkùn ọ̀nà. Ẹ máa kú ìkàlẹ̀ o. Ẹ̀mí tó ń ṣíni níyè láti mọ ohun tó tọ́ àti ohun tó kàn. Ẹ kú ìkàlẹ̀ o. Ẹ̀mí tó ń sọ agbára di ọ̀tun. Ẹ kú ìkàlẹ̀ o. Ẹ̀mí tó ń sa aláìsàn dá lára pípé. Ẹ kú ìkàlẹ̀ o. Ẹ̀mí tó ń sọ kúdìyè. Lékáyà bá kúdìí abàsùdé abalékéyà. Ẹ̀mí tó ń sọ ikú di ààyè. Yídí àkàbò sùndé àbá. Ó yá, ẹ̀mí tó ń ṣí ilé ọmọ. Ẹ káàbọ̀ o. Ẹ̀mí tó ń ṣí ilé ọmọ fọmọ sí. Méjì, mẹ́ta, mẹ́rin. Ẹ̀mí tó ń sọ ikú dáàyè o. Ẹ̀mí tó ń jí ohun gbogbo tó ti kú dìde pátá. Ẹ káàbọ̀ sáàrin wa. Ẹ máa kú ìkàlẹ̀ o. Ẹ káàbọ̀ sáàrin wa. Ẹ máa kú ìkàlẹ̀ o. Ẹ kú ìkàlẹ̀.
Hallelujah, hallelujah, hallelujah. Ẹ̀mí mímọ́ jẹ́ ẹni tó wà ní láàyíká gbogbo ènìyàn. Kò síbi tí ìwàláàyè ẹ̀mí mímọ́ ò dé. Ìdí nìyẹn tá a fi gbúdọ̀ máa ní òye yẹn gẹ́gẹ́ bí orin yẹn ṣe sọ fún wa. A gbúdọ̀ máa ní òye yẹn pé ẹ̀mí mímọ́ wà pẹ̀lú wa. Ẹ gbúdọ̀ ènìyàn tó bá mọ̀, tó bá ní ìmọ̀lára pé ẹ̀mí mímọ́ wà pẹ̀lú ẹ̀ náà ló máa sọ̀rọ̀ bí ẹni wípé ẹ̀mí mímọ́ wà pẹ̀lú rẹ̀. Ẹ jẹ́ ká tún kọjá lọ sí ibi tá a kà lẹ́ẹ̀kan ká lè máa ṣe àyẹ̀wò kí ni iṣẹ́ ẹ̀mí mímọ́ gangan gangan. Ẹ wo ibi tá a kà lẹ́ẹ̀kan, ó ní nígbà tí ó bá sì dé, yóò fi òye yé aráyé ní ti ẹ̀ṣẹ̀, ní ti òdodo àti ní ti ìdájọ́. Ẹ jẹ́ ká wá tẹ̀síwájú níbi tá à ń kà lọ. Ó ní ní ti ẹ̀ṣẹ̀, Nítorí wọn kò gbà mí gbọ́. Ní ti òdodo, nítorí èmi ń lọ sọ́dọ̀ Bàbá, ẹ̀yin kò sì rí mi mọ́. Ní ti ìdájọ́, nítorí tí a ti ṣe ìdájọ́ ayé yìí. Mo ní ohun púpọ̀ láti sọ fún yín pẹ̀lú, ṣùgbọ́n ẹ kò lè gbà wọ́n nísinsìnyí. Ṣùgbọ́n nígbà tí òun, àní Ẹ̀mí Mímọ́ òtítọ́ ní bá dé, yóò tọ́ yín sí ọ̀nà òtítọ́ gbogbo, nítorí tí kì yóò sọ ti ara rẹ̀, ṣùgbọ́n ohunkóhun tí ó bá gbọ́, òun yóò máa sọ, yóò sì sọ ohun tí ń bọ̀ fún yín. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti bẹ̀ yẹn. Báwo ni Ẹ̀mí Mímọ́ ṣe ń bá wa sọ̀rọ̀? Ẹ̀mí Mímọ́ ò kì í ṣe ẹ̀mí kan tó yàtọ̀ sí Jésù Kristi. Ẹ̀mí Mímọ́ ò ń ṣe ẹ̀mí kan tó yàtọ̀ sí Ọlọ́run. Mo jẹ́ kó yé wa ní ọ̀sẹ̀ tó kọjá, mo ní Ẹ̀mí Mímọ́ náà ni ẹ̀mí Ọlọ́run, òun náà ni ẹ̀mí Jésù Kristi. Jésù Kristi ń jẹ́ kó yé wa nígbà tẹ́mí mímọ́ ẹ bá bẹ̀rẹ̀ sí ní gbénu yín, kì í ṣe pé a máa sọ nǹkan tó wù ú rárá. Ó ní á mú látẹ̀dọ̀ mi, yẹn ni pé àti inú ọkàn mi lọ́hùn, níbi tí mo bá wà náà ni màá ti máa fi Ẹ̀mí Mímọ́ bá yín sọ̀rọ̀. So ta ni Ẹ̀mí Mímọ́ gangan? Ẹ̀mí Mímọ́ ni ẹ̀mí Jésù Kristi tó ń gbé nínú ọmọ ènìyàn. Ẹnikẹ́ni tó bá ti gbàgbọ́ nu Jésù Kristi, a ó ti pasẹ̀ Ẹ̀mí Mímọ́ bí irú ẹni bẹ́ẹ̀ yóò máa gbé ìwà láàyè Ẹ̀mí Mímọ́ káàkiri. Òun ló ṣe sọ bí pé Ẹ̀mí Mímọ́ yìí tó bá ń bá yín sọ̀rọ̀, kì í ṣe pé ó ń dá sọ nǹkan tó wù ú, ṣùgbọ́n ó ń sọ̀rọ̀ láti inú ẹ̀mí Jésù Kristi, láti inú ẹ̀mí Ọlọ́run gangan, nítorí òun gangan náà ni ẹ̀mí Ọlọ́run. Hallelujah. Torí kí ní ìgbọ́dọ̀ yé wa dáadáa kó tó di pa àṣẹ̀bá ń sọ̀rọ̀ nípa àwọn iṣẹ́ tó ń ṣe, kó lè yé wa pé Ọlọ́run gangan ló ń ṣe àwọn iṣẹ́ yìí. Ẹ̀mí Mímọ́ ò yàtọ̀ sí Ọlọ́run. Tá bá ní Ẹ̀mí Mímọ́, à ń sọ̀rọ̀ nípa ẹ̀mí Ọlọ́run gangan gangan. Tá bá yọ Ẹ̀mí Mímọ́ kúrò nínú Ọlọ́run, kò sí nǹkan tó ń jẹ́ Ọlọ́run mọ́, torí ẹ̀mí rẹ̀ gangan náà ni Ẹ̀mí Mímọ́. Torí ọ̀pọ̀lọpọ̀ máa ń rò pé bóyá Ẹ̀mí Mímọ́ yàtọ̀ sí Ọlọ́run, pé Ọlọ́run ló ga jù, ẹ̀ Jésù wá tẹ̀lé, Ẹ̀mí Mímọ́ wá tẹ̀lé. Rárá, Ẹ̀mí Mímọ́ náà ni ẹ̀mí Ọlọ́run. Kò sí ìyàtọ̀ láàrin Ọlọ́run àti Ẹ̀mí Mímọ́, kò dẹ̀ sí ìyàtọ̀ láàrin Ẹ̀mí Mímọ́ àti Jésù Kristi. Mo jẹ́ kó yé wa ní ọ̀sẹ̀ tó kọjá, mo ní Jésù Kristi ní Ọlọ́run tó farahàn gẹ́gẹ́ bí ènìyàn. Nígbà tó dẹ̀ ń kúrò lórí ilẹ̀ alàyè gẹ́gẹ́ bí ènìyàn, ó lóun padà bọ̀ wá sínú ènìyàn gẹ́gẹ́ bí Ẹ̀mí Mímọ́. Ìyẹn ni pé nígbà tó wà ní àwọ̀ ẹran ara la fi ń pè ní Jésù Kristi. Nígbà tó kúrò ní àwọ̀ ẹran ara yìí tó fi para, tó fi di àwọ̀ tí a kò lè fojú rí, òun la fi ń pè ní Ẹ̀mí Mímọ́. Òun ló ṣe ń sọ fún àwọn àpọ́stélì nígbà náà, ó ní èmi kì yóò fi yín sílẹ̀, ó lèmi wà pẹ̀lú yín nígbà gbogbo. Wíwà pẹ̀lú Jésù Kristi pẹ̀lú wa nígbà gbogbo, òun ni Ẹ̀mí Mímọ́ tó ń gbénu wa lónìí. Kí wá ní iṣẹ́ tí Ẹ̀mí Mímọ́ wá ṣe nínú ayé wa? A ó mú lẹ́yọ kọ̀ọ̀kan. Ibi tá a bá bá dé, a ó tún máa tẹ̀síwájú lọ́sẹ̀ tó ń bọ̀. Ẹ jẹ́ ká padà sí ẹsẹ̀ 9 bẹ́ẹ̀. Ó ní, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 8 kó lè yé wa dáadáa. Ó ní nígbà tí ó bá sì dé, yóò fi òye yé aráyé ní ti ẹ̀ṣẹ̀, àní ní ti òdodo àti ní ti ìdájọ́. Báwo ló ṣe fẹ́ fi òye yé aráyé ní ti ẹ̀ṣẹ̀? Ó jẹ́ iṣẹ́ Ẹ̀mí Mímọ́ nínú ayé yìí. Iṣẹ́ àkọ́kọ́ tí Ẹ̀mí Mímọ́ ń ṣe nínú ayé yìí lọ́wọ́lọ́wọ́, òun ni láti fi òye yé gbogbo ènìyàn nípasẹ̀ ẹ̀ṣẹ̀, ìtumọ̀ ẹ̀ṣẹ̀. Ó ń fi òye yé àwọn ènìyàn nípasẹ̀ ìtumọ̀ ẹ̀ṣẹ̀. Ó ń jẹ́ kí òye àwọn ènìyàn ṣí sí ìtumọ̀ ẹ̀ṣẹ̀ gangan. Kí dẹ̀ ni ìtumọ̀ ẹ̀ṣẹ̀ yìí? Ẹ wo ní Bíbélì sọ ní ẹsẹ̀ 9, ó ní ní ti ẹ̀ṣẹ̀, nítorí wọn kò gbà mí gbọ́. Ṣe rí, àìgbà Kristi gbọ́, òun ní ẹ̀ṣẹ̀ tó máa mú kí àwọn ènìyàn lọ sí ọ̀run àpáàdì. Ṣe rí, ó yé mi nítorí pé ọ̀pọ̀lọpọ̀ wa lónìí láti kọ́ ní oríṣiríṣi àwọn nǹkan kan, ṣùgbọ́n a ó máa ṣàyẹ̀wò rẹ̀ papọ̀ nínú Bíbélì. Kí ni ẹ̀ṣẹ̀ tó máa mú kí èèyàn wọ inú ìparun ayérayé? Kí ni ẹ̀ṣẹ̀ tó máa mú kí ènìyàn pàdánù ìjọba Ọlọ́run? Kí ni ẹ̀ṣẹ̀ tí ò ní mú kí èèyàn bá Jésù jọba ní ìkẹyìn? Ẹ̀ṣẹ̀ yìí náà ni a ti dárúkọ bí. Ó ní pé nítorí ẹ̀ṣẹ̀, nítorí wọn kò gbà mí gbọ́. Ẹnikẹ́ni tí ò bá ti gba Jésù Kristi gbọ́, Bíbélì ní pé yóò ṣègbé. Ó ní ṣùgbọ́n ẹnikẹ́ni tó bá gba Jésù Kristi gbọ́ gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbàlà rẹ̀, irú ẹni bẹ́ẹ̀ yóò ní ìyè àìnípẹ̀kun. Ìyè yìí kì í ṣe ìyè kékeré, ìyè tí kì í parí, ìyè àìnípẹ̀kun. Ìyẹn ni pé ìtumọ̀ ìyè àìnípẹ̀kun ni pé irú ẹni bẹ́ẹ̀ yóò ní ìwà láàyè Ọlọ́run nínú rẹ̀. Ẹ má gbàgbé ní àwọn àwárí tá a ti sọ sẹ́yìn, tá a ti ṣàwárí sẹ́yìn, mo jẹ́ kó yé wa dáadáa ìtumọ̀ ìwà láàyè Ọlọ́run nínú ọmọ ènìyàn. Mo jẹ́ kó yé wa ìtumọ̀ ìyè àìnípẹ̀kun pé ó jẹ́ ìgbésí ayé tí ò lópin, ó jẹ́ ìgbésí ayé Ọlọ́run nínú ènìyàn. Kò ṣeé ṣe fún ẹnikẹ́ni tó bá ti ní ìyè àìnípẹ̀kun àti lọ sínú ọ̀run àpáàdì. Nítorí kí ni? Irú ẹni bẹ́ẹ̀, Bíbélì jẹ́ kó yé wa, ó ní ó ti ré ikú kọjá.
Ní ìwé Jòhánù kìíní orí 3, ó ní àwa mọ̀ pé àwa ti gba Kristi, àwa sì ti ní ìyè àìnípẹ̀kun, àwa sì ti ṣe kí ni o, àti ré ikú kọjá. Kí ni ìdí tí àwọn èèyàn fi máa ń lọ sí ọ̀run àpáàdì? Kí ni ẹ̀ṣẹ̀ tí àwọn ènìyàn ń dá tí wọ́n á fi kú, tí wọ́n á fi jẹ́ ẹni tí ò ní bá Jésù jọba? Ẹ̀ṣẹ̀ náà ni wípé tí wọn kò bá gbà pé Jésù Kristi kú ikú wọn. Kí ni ìdí tí Jésù fi kú gan? A ti ṣàlàyé ẹ̀, ṣùgbọ́n màá tún rán wa létí lẹ́ẹ̀kan sí kó lè yé wa nǹkan tí iṣẹ́ tí Ẹ̀mí Mímọ́ ń ṣe láàárín àwọn ènìyàn lónìí. Jésù Kristi wá sáyé yìí láti kú. Kí ni ìdí tó fi wá sáyé láti kú? Bíbélì jẹ́ kó yé ọ ní gbogbo ènìyàn ni ó ti ṣẹ̀ tí wọ́n sì ti kùnà ògo Ọlọ́run. Fún ìdí èyí, ẹ̀ṣẹ̀, ikú ní èrè ẹ̀ṣẹ̀. Tá bá dẹ̀ ń sọ̀rọ̀ nípa ikú, kí ni ìtumọ̀ ikú? Ikú kọ́ ní ìgbà tá a bá fi ìbọn pa, tá a bá na ìbọn sí orí èèyàn, tá a fún ní ìbọn lórí, àbí ìgbà tá a bá gbé àdá tá a gbé lé ọrùn rẹ̀. Rárá, irú ẹni bẹ́ẹ̀ kò kú, nítorí gbogbo ènìyàn ní ẹ̀mí. Irú ẹni bẹ́ẹ̀, ẹ̀mí rẹ̀ kúrò ní àgọ́ ara yìí ni. Irú ẹni bẹ́ẹ̀ sì wà láàyè, kò tí ì kú. Kí wá nìtumọ̀ ikú gangan? Ikú gangan òun ni ìgbésí ayé tí ò ní Ọlọ́run, òun ni ìgbésí ayé tó wà nínú òkùnkùn, ìgbésí ayé tí ò ní ìmọ́lẹ̀. Ìtumọ̀ ikú gangan nìyẹn. Nígbà tá a bá wá ń sọ̀rọ̀ nípa ikú ẹlẹ́ẹ̀kejì, à ń sọ̀rọ̀ nípa ìgbésí ayé tó máa wọ inú ìpele tí ò ní lè rí Ọlọ́run mọ́ títí láéláé, ìgbésí ayé tó máa wọ inú òkùnkùn. Lọ́wọ́lọ́wọ́ gbogbo ènìyàn ti kú, ṣùgbọ́n ikú kan tún ń bọ̀ tó jẹ́ ikú tí ò ní ní ìràpadà mọ́. Ikú yìí gangan ni Jésù Kristi wá gbà kú fún gbogbo ènìyàn. Ìyẹn ni pé ikú Jésù Kristi ó kọjá pé à ń kàn án mọ́ àgbélébùú, ó kọjá pé a fi ọkọ̀ ẹ̀gbẹ́ nà, bó tilẹ̀ jẹ́ pé gbogbo nǹkan wọ̀nyí pẹ̀lú ara iṣẹ́ tí Jésù Kristi wá ṣe. Ṣùgbọ́n kí ni ikú tí Jésù Kristi kú gangan? Ikú tí Jésù Kristi kú ni wípé ẹni tí kò ní ẹ̀ṣẹ̀, ní ìwé Kọ́ríńtì kejì orí 5, ẹsẹ̀ tá bá bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 20 lọ sí láti ẹsẹ̀ 18 lọ sí ìsàlẹ̀, ó ṣàlàyé fún wa. Ó ní Jésù Kristi ẹni tí kò ní ẹ̀ṣẹ̀, ó gba ẹ̀ṣẹ̀ gbogbo ara ayé sínú rẹ̀, wípé kí a bá lè dá ẹ̀ṣẹ̀ lẹ́jọ́ nínú Jésù Kristi. Lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹlẹ́ṣẹ̀ ni gbogbo ènìyàn, ṣùgbọ́n Ọlọ́run ti ṣe ìdájọ́ ẹ̀ṣẹ̀ gbogbo aráyé nípasẹ̀ ikú Jésù Kristi lórí igi. Ìdí nìyẹn tí Jésù Kristi ṣe pariwo lórí igi, tẹ́ ẹ̀ bá gbàgbé, ó ní bàbá mi, bàbá mi, èéṣe tí ìwọ fi kọ̀ mí sílẹ̀? Ìtumọ̀ ikú gangan nìyẹn. Ikú òun ni ìgbésí ayé tí ó máa ní ìkọ̀sílẹ̀ Ọlọ́run títí ayérayé. Ìdí tí ikú Jésù, ìdí tí àjíǹde Jésù Kristi ṣe ṣe pàtàkì, ìdí tí àjíǹde Jésù Kristi jẹ́ ohun tí àwa ń gbé agbára lé, tí à ń gbé ẹ̀mí lé, òun ni wípé kò sí ẹnikẹ́ni tó bá wọ ikú ẹlẹ́ẹ̀kejì tó lè tún ní ìràpadà. Ṣùgbọ́n nítorí Jésù Kristi wá fún ìdí yìí gangan ló ṣe wá kú, òun lòun fúnra ẹ̀ ṣe gbà ládùúrà wípé ikú tóun fẹ́ kú yìí o, kí ẹ̀mí mímọ́ ràn òun lọ́wọ́ àti lè jíǹde lọ́jọ́ kẹta. Ìdí nìyẹn tá a fi ń ṣe ayẹyẹ àjíǹde Jésù Kristi, nítorí àjíǹde Jésù Kristi ó túmọ̀ sí wípé fún ìgbà àkọ́kọ́ ọmọ ènìyàn wọ inú ipò ikú yìí, ó dẹ̀ gbé ikú yìí ní ìṣẹ́gun, ó tún wá jíǹde lọ́jọ́ kẹta. Ìyẹn ni pé ikú kò lágbára lórí Jésù Kristi. Nígbà tí Jésù Kristi kú ikú yìí gẹ́gẹ́ bí ènìyàn, ikú ẹlẹ́ẹ̀kejì tó yẹ kí gbogbo ènìyàn kú kí wọ́n dẹ̀ parun, Jésù Kristi wá gba ikú yìí kú fún gbogbo ènìyàn. Ó wá ní wípé ẹnikẹ́ni tó bá wá ti gbà òun gbọ́, wípé ó gbà òun gbọ́ yẹn, á wà á kà á sí lọ́rùn pé irú ẹni bẹ́ẹ̀ ó ti lọ sí ọ̀run àpáàdì, pé irú ẹni bẹ́ẹ̀, nítorí Jésù Kristi lọ sí ọ̀run àpáàdì, á kà á sí irú ẹni bẹ́ẹ̀ wípé òun náà ti kú, ó ti gba ìdájọ́ gbogbo ẹ̀ṣẹ̀ tó máa ṣẹ̀ àti eléyìí tí ò ti ṣẹ̀. Ẹ jẹ́ kí n bi yín ní ìbéèrè kan. Nígbà tí Jésù kú, fún ẹ̀ṣẹ̀ ta ni ó kú? Ó kú fún ẹ̀ṣẹ̀ yín àti fún ẹ̀ṣẹ̀ mi. Nígbà tí Jésù ń kú yìí, ǹjẹ́ a ti bí yín sáyé? Rárá. Ẹ̀ṣẹ̀ ta ló kú fún? Ẹ̀ṣẹ̀ tẹ́ ẹ fẹ́ dá lónìí, tẹ́ ẹ ti dá lánàá, tẹ́ ẹ máa dá lọ́la, gbogbo ẹ̀ pátápátá, ìyà ẹ̀ṣẹ̀ yẹn ni Jésù Kristi jẹ fún yín. Ó wá ní pé tí ẹ̀yin bá wá wà, tẹ́ ẹ bẹ́ẹ̀ ṣe ń gbọ́ mi, pé tẹ́ ẹ bá wá gbàgbọ́ wípé lóòótọ́ lòun kú fún yín, pé lóòótọ́ lòun jíǹde lọ́jọ́ kẹta, a ó wá kà á gẹ́gẹ́ bí ètò fún orúkọ yín pé Spirit Philip wo, òun náà ti kú, Nítorí pé ẹlẹ́ṣẹ̀ ni. Bíbélì dẹ̀ ni pé ẹlẹ́ṣẹ̀ kan kì yóò lọ láì jìyà. Ṣùgbọ́n nítorí pé mo wá gbàgbọ́ nínú Jésù Kristi, ikú tí Jésù kú yẹn, a ó wá kà á sí ọrùn mi pé èmi náà ti kú nítorí pé Jésù kú, mo dẹ̀ gbàgbọ́ pé ó kú. Àjíǹde Jésù wá ní ìgbàlà mi tí mo fi wá di alààyè pẹ̀lú Ọlọ́run, tó fi ṣeé ṣe fún mi láti ní ìmọ́lẹ̀ Ọlọ́run, tó ṣeé ṣe fún mi láti ní ìyè àìnípẹ̀kun. Ìdí nìyí tó fi wá jẹ́ wípé gbogbo ènìyàn lọ́wọ́lọ́wọ́ báyìí ni ó ti ní Ọlọ́run ti pèsè ìgbàlà fún, ṣùgbọ́n kì í ṣe gbogbo ènìyàn ló ní ìgbàlà. Nítorí kí ni? Gbogbo ènìyàn tún ní ìpinnu wọn láti mú, láti bóyá láti gbà á àbí láti kọ̀ ọ́. So ìtumọ̀ ẹ̀ṣẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí báyìí kì í ṣe wípé iṣẹ́ tá à ń ṣe, kì í ṣe àwọn nǹkan tó yẹ ká ṣe tá a ṣe, àbí àwọn nǹkan tá a rò pé à ń ṣe tí ò bójú mu. Lóòótọ́ Bíbélì jẹ́ kó yé wa. Ẹ má gbàgbé, ní ọ̀sẹ̀ tó kọjá a kà á nínú Bíbélì. Màá tún rán wa létí lẹ́ẹ̀kan ní ìwé Jòhánù kínní orí 5, kàdà sombre ezuma avelando ṣíàdàbàhàyà, orí 5, tẹ́ bá wo ẹsẹ̀ 17, ó ní gbogbo àìṣòdodo ní ẹ̀ṣẹ̀. Ó ní ṣùgbọ́n ẹ̀ṣẹ̀ kan sì ń bẹ tí kìí ṣe ti ikú. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 16. Ó ní bí ẹnikẹ́ni bá ń rí arákùnrin rẹ̀ tí ń dá ẹ̀ṣẹ̀ tí kìí ṣe sí ikú, òun ó béèrè, òun ó sì fún, òun ó béèrè, òun ó sì fún un ní ìyè, òun ó sì fún ní ìyè fún àwọn tí ń dá ẹ̀ṣẹ̀ tí kìí ṣe sí ikú. Ẹ̀ṣẹ̀ kan ń bẹ sí ikú. Ẹ̀ṣẹ̀ èmi kò wí pé kí ó gbàdúrà fún èyí. Gbogbo àìṣòdodo ní ẹ̀ṣẹ̀, ẹ̀ṣẹ̀ kan sì ń bẹ tí kìí ṣe sí ikú. Mímọ̀ bí ẹ̀bẹ̀ yẹn yé wa. Ṣé àwọn ẹ̀ṣẹ̀ kan wà tó jẹ́ pé táwọn ènìyàn ń dá lónìí, gbogbo àìṣòdodo ẹ̀ṣẹ̀ ni. A ò sọ wípé nítorí pé a ti ní ìyè àìnípẹ̀kun ká bẹ̀rẹ̀ sí ní máa gbọ́ wa lórí àìṣòdodo, ṣùgbọ́n ọ̀rọ̀ tá à ń sọ ni wípé ẹ̀ṣẹ̀ tó mú kí àwọn ènìyàn lọ sí ikú ẹlẹ́ẹ̀kejì, ẹ̀ṣẹ̀ kan péré ni. Orí Bíbélì jẹ́ kó yé wa pé ó ní ẹ̀ṣẹ̀ kan wà sí ikú, ẹ̀ṣẹ̀ kan wà tí kò ń ṣe sí ikú. Ṣẹ́ni gbogbo àìṣòdodo ẹ̀ṣẹ̀ ni, ṣùgbọ́n kò mú ènìyàn lọ sí ikú, nítorí gbogbo àìṣòdodo ènìyàn, gbogbo àìṣedédé wa yìí ni a pa Jésù Kristi sí. Gbogbo àìṣedédé wa yìí ni Jésù Kristi kú fún lórí igi àgbélébú. Nígbà ẹnikẹ́ni tó bá ti gbàgbọ́, lóòótọ́ ẹlẹ́ṣẹ̀ ni o, ṣùgbọ́n nítorí ìgbàgbọ́ rẹ̀ nínú Jésù Kristi, oore ọ̀fẹ́ tí Jésù pèsè yìí á wá mú kí irú ẹ̀ṣẹ̀, irú àìṣedédé ẹni bẹ́ẹ̀ wípé a kò ní kà á sí lọ́rùn. Ah, hallelujah, hallelujah! Ọlọ́run lọ́wọ́lọ́wọ́ kò ká ẹ̀ṣẹ̀ sí àwọn ènìyàn lọ́rùn gẹ́gẹ́ bí a ṣe rò. Èmi kọ́ ni mo sọ bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká ṣí Bíbélì wa, ẹ jẹ́ ká lọ sí ìwé Kọ́ríńtì kejì orí 5 ẹsẹ̀, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 17. Ó ní nítorí náà, bí ẹnikẹ́ni bá wà nù Kristi, ó di ẹ̀dá tuntun, ohun àtijọ́ ti kọjá lọ, kíyèsí, wọ́n ti di tuntun. Ohun gbogbo sì ti ọ̀dọ̀ Ọlọ́run wá, ẹni tí ó ti pasẹ̀ Jésù Kristi bá wa làjà sọ́dọ̀ ara rẹ̀. Ọlọ́run ò bá wa jà. Ọlọ́run ti pasẹ̀ Jésù Kristi bá wa làjà sọ́dọ̀ ara rẹ̀, tí ó ti fi iṣẹ́ ìránṣẹ́ ìlàjà fún àwa náà, gẹ́gẹ́ bí mo ṣe ń sọ fún ẹ̀yin báyìí. Èyí ni pé Ọlọ́run wà nínú Kristi, ó ń bá aráyé làjà wá sọ́dọ̀ rẹ̀, kò sì ka ìrékọjá wọn sí wọn lọ́rùn. Ìwàásù tá à ń sọ fún àwọn ènìyàn lọ́wọ́lọ́wọ́ báyìí ni pé iṣẹ́ ẹ̀mí mímọ́ lọ́wọ́lọ́wọ́ ni pé láti jẹ́ kí òye yé àwọn ènìyàn, gẹ́gẹ́ bí ó ti ń bẹ ẹnu mi sọ̀rọ̀ sí yín lọ́wọ́lọ́wọ́, wípé Ọlọ́run kò ka ìrékọjá wọn sí wọn lọ́rùn, ó ń fi ọ̀rọ̀ ìlàjà yìí lé wa lọ́wọ́. Ọlọ́run lóòótọ́, mo mọ̀ wípé ó ní oríṣiríṣi iṣẹ́ ibi, iṣẹ́ burúkú tá a rò pé ó wà lọ́wọ́ wa, tá a fi ríra wa gẹ́gẹ́ bí ẹlẹ́ṣẹ̀. Ṣùgbọ́n ìwàláàyè ẹ̀mí mímọ́ lọ́dọ̀ yín nípasẹ̀ ẹnu mi sí yín lónìí, òun ni wípé Ọlọ́run ò ka gbogbo kinní wọ̀nyí sí yín lọ́rùn. Ọlọ́run ò kà sí yín lọ́rùn. Nítorí kíni? Gbogbo ẹ̀ṣẹ̀ yín ni Ọlọ́run ti dá lẹ́jọ́ lórí igi àgbélébú. Nǹkan tọ́lọ́run wá ń sọ fún yín lónìí ni wípé ẹ gba Kristi gbọ́, wípé ẹ̀yin yóò sì ní ìyè àìnípẹ̀kun. Ẹnikẹ́ni tó bá ti gba Kristi gbọ́, ó ti kúrò nínú àwọn tí ó máa lọ sínú ẹ̀ṣẹ̀, tó máa lọ sínú ikú ẹlẹ́ẹ̀kejì. Irú ẹni bẹ́ẹ̀ ti ní ìyè àìnípẹ̀kun, ó ti ní ìgbàlà. Iṣẹ́ ẹ̀mí mímọ́ àkọ́kọ́ leléyìí.
Iṣẹ́ tí ẹ̀mí mímọ́ ń ṣe leléyìí nínú ayé ẹnikẹ́ni tó bá gbà á. Ó ní ní ti ẹ̀ṣẹ̀, nítorí wọn kò gbà mí gbọ́. Ẹ̀mí mímọ́ wá láti wá fi òye yé yín, nítorí ẹ̀ṣẹ̀ ní àìgbàgbọ́. Ẹ̀ṣẹ̀ tó máa mú kéèyàn lọ sí ikú ẹlẹ́kejì òun ni ẹnikẹ́ni, nítorí ẹnikẹ́ni tí ò bá ti gba Jésù Kristi gbọ́. Ẹ má gbàgbé pé ibì kan sọ nínú ìwé Mátíù orí 12, ó sọ mẹ́rin, ó ní pé gbogbo ẹ̀ṣẹ̀ ló ní ìdáríjì. Ó ní ṣùgbọ́n ẹ̀ṣẹ̀ sí ẹ̀mí mímọ́ ni kò ní ìdáríjì. Nítorí kí ni? Iṣẹ́ ẹ̀mí mímọ́ òun ni láti mú àwọn ènìyàn wá sí òye wípé àìgbàgbọ́ nínú Jésù Kristi nìkan ló máa mú kí wọ́n lọ sínú iná ìléru, ló máa mú kí wọ́n lọ sínú ikú ẹlẹ́ẹ̀kejì. Tó bá ti gbàgbọ́, Bíbélì ni pé wọ́n á ní ìyè àìnípẹ̀kun, wọ́n rí ikú kọjá. Ṣùgbọ́n ẹnikẹ́ni tó bá wá sọ pé iṣẹ́ tí Jésù ṣe yìí o, pé kò kàn òun, pé òun ló mọ bóun ṣe fẹ́ gbé ìgbésí ayé òun, tó ní pé àbáwọn ṣe ń ṣe nílé tí wọ́n ní, àbí bọ́n ṣe ń ṣe nínú nǹkan tí wọ́n ní, àbí nǹkan tó ń jímọ̀ ní, tó ní pé iṣẹ́ tí Jésù ṣe fún un lọ́fẹ̀ẹ́ yìí, tó ní òun ò fẹ́, irú ẹni bẹ́ẹ̀ ó ti sọ pé iṣẹ́ ẹ̀mí mímọ́ kò tó. Irú ẹni bẹ́ẹ̀ ó ti gbé ìgbésí ayé ẹ̀ lòdì sí ẹ̀mí mímọ́. Ìdí nìyẹn tí kò ṣe ní ìdáríjì, nítorí kò tún sí nǹkan mìíràn tó tún lè gba ènìyàn là ju orúkọ Jésù Kristi tí ẹ̀mí mímọ́ gbé kalẹ̀ níwájú wọn yìí. So iṣẹ́ àkọ́kọ́ tí ẹ̀mí mímọ́ máa ń ṣe ní ayé ènìyàn, òun náà ni ó ti ṣe ní sí yín ní ìrọ̀lẹ́ yìí, òun ni láti jẹ́ kí àwọn ènìyàn rí wípé ẹ̀ṣẹ̀ ni àìgbàgbọ́ nínú Kristi Jésù. Tá bá dẹ̀ ti gbàgbọ́ pé Jésù kú, ó jíǹde lọ́jọ́ kẹta, àwọn náà máa ní ìyè àìnípẹ̀kun. Á dẹ̀ máa kà wọ́n gẹ́gẹ́ bí ẹni mímọ́, a ó kà wọ́n gẹ́gẹ́, nítorí pé ní ìwà mímọ́ wa kì í ṣe iṣẹ́ ọwọ́ wa bí kò ṣe ohun tí Jésù Kristi ṣe tó gbélé wa lọ́wọ́. Ìwà mímọ́ wa, ìjẹ́ olódodo wa nínú Kristi kò ń ṣe iṣẹ́ ọwọ́ wa bí kò ṣe Kristi nínú wa. Nítorí nígbà tá a bá wá síwájú Ọlọ́run, a kò wá gẹ́gẹ́ bí ara wa, a wá gẹ́gẹ́ bí Kristi ni. Ìtumọ̀ ìgbàgbọ́ wa nínú Kristi ni a gbàgbọ́ wípé Jésù Kristi ń wá ipò wa, àwa náà wá ń gba ipò Kristi. Hallelujah. Tẹ́ bá wà nílé lọ́wọ́lọ́wọ́ tẹ́ ń gbọ́ mi, tẹ́ ẹ̀ tí ì ní ìyè àìnípẹ̀kun, tàbí tó wù yín náà kẹ́yìn náà ní ẹ̀mí mímọ́ nínú yín, gẹ́gẹ́ bí a ṣe sọ lónìí wípé ẹ̀ṣẹ̀ kan tó máa mú kí gbogbo ènìyàn lọ sí ikú ẹlẹ́ẹ̀kejì náà ni àìgbàgbọ́ nínú Kristi. Tẹ́yìn náà dẹ̀ ti rí pẹ̀lú ara yín pé ẹ̀yin náà ò fẹ́ lọ sínú ikú ẹlẹ́ẹ̀kejì, nítorí Jésù ti kú ikú yìí fún yín, kò di dandan kẹ́yìn náà tún lọ kú ikú yìí. Nǹkan tẹ́kàn ní láti ṣe ni láti gbàgbọ́, ó tán. Tó bá wù yín láti darapọ̀ mọ́ wa gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run lónìí, mo fẹ́ kẹ́ gbọ́ ọwọ́ lókàn àyà yín, kẹ́ wí tẹ̀lé mi pé Jésù Olúwa, mo gbàgbọ́ wípé o kú, wípé o sì jíǹde fún mi lọ́jọ́ kẹta. Mo gba ìyè àìnípẹ̀kun sínú mi lónìí. Látẹ̀ní lọ, èmi náà ti di ọmọ Ọlọ́run, mo ti ré ikú kọjá. Àmín. Jésù Kristi Olúwa wa, àmín. Ó tán, ẹ̀yin náà ti di ọmọ Ọlọ́run nìyẹn, ẹ ti ní ìyè àìnípẹ̀kun. Tẹ́ bá ti sọ nǹkan tá a ṣẹ̀ṣẹ̀ sọ, ó tán, kò jù bẹ́ẹ̀ náà lọ. Ẹ̀yin náà ti di ọmọ Ọlọ́run, ẹ ti di àjogún Kristi. Ẹ tó bá dọ̀sọ̀ tó ń bọ̀, ó tún máa ṣàwárí àwọn iṣẹ́ tí ẹ̀mí mímọ́ ń ṣe. Iṣẹ́ tí ẹ̀mí mímọ́ ṣe pọ̀ o, ṣùgbọ́n ẹyọ kan náà la ṣe mú lé ní. Mo dẹ̀ gbàgbọ́ pé a ti di alábùkún fún. Tó bá dọ̀sọ̀ tó ń bọ̀, ó tún máa tẹ̀síwájú. Fún àwọn àwárí tá a ti ṣe kọjá, ẹ lè kọjá lọ sórí ẹ̀rọ ayélujára YouTube wa, Kaftan TV Yorùbá. Ẹ lè tẹ Spirit Philip Àwárí síbẹ̀, kẹ́yìn náà lè ṣe àwárí àwọn ètò tá a ti ṣe sẹ́yìn tó máa wúlò fẹ́yìn náà. Gbà tó bá di ọ̀sẹ̀ tó ń bọ̀, ó tún máa tẹ̀síwájú nínú iṣẹ́ tí ẹ̀mí mímọ́ ń ṣe nínú ayé yìí àti nínú ayé onígbàgbọ́. Ó dàbọ̀, ó tún di ọ̀sẹ̀ tó ń bọ̀.